Sí ìwọ múnálé lórí.
Onílédì ló fẹ́ fẹ́ àbí woman ní ká pè?
Woman ni o.
Mo lérò wípé gbogbo yín lẹ mọ̀ taste.
Of course, beauty and bold.
Wọn ò fìgbà kan sọ fún mi pé ó máa ní mi lára, kí ló tó ń kónira bá mi?
Are you sure?
Ṣe bẹ́ẹ̀ mi ni mo tọrọ lọ́wọ́ Ọlọ́run wípé ìyàwó tó bá fẹ́ fún mi kó jẹ́ ìyàwó alálùbáríkà.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán.
Mommy, stop it. There's a big barrier between you guys. You're 10 years older than him.
10 years!
Àjẹwò! Jísọ́bà! Ẹni tó yẹ kẹ́ gbére o. Ló tí ò bá ṣe pé orí ẹ̀ ti dàrú ni, gbogbo àwa wí wérewère tó ń wí, o ò ní máa rò àtọ̀.
Òun ò sí ní pọ́n tògbòtògbò. Ìwọ náà ní aṣọ tó mọ́wọ́ ìbalẹ̀ bọ́lá rẹ̀ ṣe rí bí aṣọ mẹsìlẹ́sì.
Àbí ẹ ti ní girlfriend mi ni? Ẹni tó ń constitute nuisance níbí báyìí nìyẹn. Ẹ bá mi gbé jáde.
They are not just too ugly for you to take out.
Tí èlò kó ìgbà tí mo yóò bá tó para wa.
Ó lò sí ó ti tọ́ bọ̀ kí ọwọ́ rẹ̀ ti wá yọ kọ́lọ̀ 17.